Ẹ dákun, ẹ ṣàánú mi, ìrìn àwọn ojú rí.
Ẹ máa gbọ́rọ̀ dìndìnrín lẹ́nu òmùgọ̀.
Dákun, ṣé ọmọ wa rí ni?
Ẹ má bínú, ẹ kàn sọ láì jẹun.
Rolling. Ẹlẹgbẹ́ yẹ ṣe bẹ́ẹ̀. Rolling.
Ọ̀rọ̀ àgbọ̀n tún ló kọ́kọ́ sọ̀rọ̀ àbí?
Àwọn tó lọ́kọ́ sọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀.
Ọ̀yá,
Ọ̀yá, lẹ́gbẹ̀ẹ́ wọn ló sọ̀rọ̀ náà. Rolling. Action.
Ẹ dákun.
Dákẹ́ ẹnu ẹ.
Kẹ̀kẹ́ rẹ ló fẹ́ abẹ́mi rẹ̀? Méjèèjì náà ló jẹ mí lógún àmọ́.
Ọ̀gbọ́n Aláyàndé, mẹ́tẹ̀ẹ̀ta lágbà, àtiwọ́, àtẹ̀mí àti kẹ̀kẹ́ rẹ.
Ẹ dákun, ẹ má sọ ọ̀dà, ẹ jẹ́ yóò dá kẹ̀kẹ́ fún yín àtọwọ́, ẹ sì fẹ̀mí mi.
Dákẹ́ jáde. Dákun, ṣé ọmọ amẹ́rẹ̀ẹ́ta rí ni?
Àfàró, má jò kúkú bọ. Bó bá kúkú bọ, àwọn tó wà lágbègbè ó mọ̀ pé a ṣe nǹkan tí ò dáa. Ọgbọ́n jẹun ọ̀ṣàpá.
Ẹ má pa mí, ẹ jọ.
Freeze.
Ẹ kúrò bẹ́ẹ̀. Ẹ yẹ bá ń gbé.
Meanwhile, go ẹja cut, ẹja cut. Now orí.